A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìjọba àpapọ̀ ti ní àwọn kò ní i lọ́kàn àti bẹ̀rẹ̀ àlékún ìdá 5% nínú ọgọ́rùn-ún 5% lórí epo bẹtiró. Mínísítà fún Ìṣúná Wálé Ẹdùn ni ó ṣàlàyé èyí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lánàá ní ìlú Àbújá. Ọ̀rọ̀ owó orí yìí ti dá awuyewuye àti ìbínú sílẹ̀ láàárín ọmọ orílẹ̀-èdè tí ẹgbẹ́ òṣìṣẹ́ náà fi ń fún ìjọba ní gbèdéke láti fi yí ohùn padà tàbí kí wọ́n kojú ìyanṣẹ́lódì. Alága ìgbìmọ̀ ìjọba lórí òfin àti àtúpalẹ̀ owó orí, Taiwo Oyedele, ní ìgbésẹ̀ yìí ń wáyé láti lè rí owó fi tún ojúnà tó ti ń bàjẹ́ ṣe, kì í ṣe láti fi àjàgà kún àjàgà fún ọmọ orílẹ̀-èdè. Ṣùgbọ́n Ẹdùn ní kì í ṣe ìṣèjọba Tinubu ni ó ṣẹ̀ṣẹ̀ ṣe àgbékalẹ̀ èyí, ó ti wà tipẹ́ lábẹ́ àjọ alámòójútó àtúnṣe ojúnà FERMA. Ẹdùn ní ó ṣe pàtàkì láti sọ èyí di mímọ̀ wípé àgbékalẹ̀ àlékún owó orí ò túmọ̀ sí wípé wọ́n ti fẹ́ fìdí rẹ̀ múlẹ̀. Gbogbo ètò ló ní ìgbésẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí kò tíì sí àṣẹ lé e lórí láti fìdí àlékún owó kankan múlẹ̀. Ó ní ìjọba tó wà lóde mọ ìṣòro ọrọ̀-ajé tí ará ìlú ń là kọjá, àwọn kò lè gbé ìgbésẹ̀ tí yóò sọ ìṣòro di ìlọ́po. Ohun tí ó jẹ wọ́n lógún ni láti fún ẹ̀ka owó orí lágbára, dí gbogbo ojúnà tí owó ń bá jò dànù, ṣe àlékún iṣẹ́, kì í ṣe láti kàn máa ṣe àlékún owó orí. Ẹdùn mú ìfòyà kúrò bí ó ti ní ó ṣì di ọjọ́ 1 oṣù kínní ọdún 2026 kí àlékún tó bá owó orí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Anambra, Ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo, ti pàṣẹ kí wọ́n tètè fi ọwọ́ ṣìnkún òfin mú àwọn ọmọ ẹgbẹ́ Operation Clean and Healthy Anambra Brigade (OCHA Brigade) tí wọ́n lọ́wọ́ nínú ìbọn yínyìn nítòsí ilé ìtajà Emeka Offor Plaza ní ọjà ńlá Onitsha. Gómìnà pàṣẹ wípé kí wọ́n yọ̀ǹda àwọn wọ̀nyí fún ọlọ́pàá fún ìwádìí, bí ó ti sọ àsọdájú wípé ìtọ́jú tó péye yóò wà fún àwọn tí wọ́n fi ara pa. Gẹ́gẹ́ bí ó ti wà nínú àtẹ̀jáde àná tí Kọmíṣánná fún Ìròyìn Law Mefor bu ọwọ́ lù, èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n fi ẹ̀sùn ìlọ́nilọ́wọ́gbà, àṣìlò agbára, ìtàbùkù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kan àjọ OCHA Brigade tí wọ́n dá sílẹ̀ láti fi gbé òfin ìmọ́tótó agbègbè ró. Ọjọ́ Ìṣẹ́gun ni rògbòdìyàn bẹ́ sílẹ̀ lẹ́yìn tí ikọ̀ òṣìṣẹ́ wọn ṣàdédé ṣínà ìbọn bolẹ̀ níbi wọ́n ti ń gbé òfin ró. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ní ọ̀pọ̀ èrò títí kan aláboyún ni ó fi ara pa. Nígbà tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní Mefor ní ìjọba gbọ́ nípa gbogbo ohun tí ó ṣẹlẹ̀ nínú ọjà Onitsha, àwọn sì ti mọ rírì ìgbésẹ̀ ọlọ́pàá láti tètè kápá rògbòdìyàn yìí kí ó tó kọjá àfaradà. Ìwádìí ti bẹ̀rẹ̀, àwọn tí ń tọ ọ̀nà tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí kò fi ní wáyé mọ́. Àtẹ̀jáde ọ̀hún tẹ̀síwájú wípé ó ṣeni láàánú wípé ẹnìkan, Omidan Chinwe Igwe, bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Wọ́n ti gbé òkú rẹ̀ lọ ibi ìgbókùú-sí, àwọn yòókù ń gba ìtọ́jú lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ikọ̀ ológun 63 Brigade ti gba Méjọ̀ kan tí àwọn afurasí agbébọn jí gbé ní ọjọ́ Ajé kalẹ̀ ní ìpínlẹ̀ Delta. Òṣìṣẹ́ ológun yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní MD Josiah. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ Iliyasu Rijau ni wọ́n ti ṣàlàyé wípé ìjọba ìbílẹ̀ Bomadi ni àwọn ti ṣe àṣeyọrí. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé Josiah bá wọn kópa nínú ayẹyẹ ìgbéyàwó kan ní Pàkíámà, ìlú kan tí kò jìnnà sí Bomadi lópin ọ̀sẹ̀. Lẹ́yìn ayẹyẹ, ó lọ sí ibi ìpàgọ́ wọn ní Bomadi, níbẹ̀ ni wọ́n ti jí i gbé. Orísun ìròyìn kan jábọ̀ wípé láàárín aago 2 sí 2:30 òru ni àwọn agbébọn yìí ṣe ìkọlù, wọ́n tú gbogbo yàrá, mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kí wọ́n tó gbé òṣìṣẹ́ ológun sá lọ nínú ọkọ̀. Alūkkóró 63 Brigade ṣàlàyé wípé àwọn ṣe àṣeyọrí ní bí wọ́n ti lọ́ọ́ gba Josiah kalẹ̀, ṣùgbọ́n ó fi ara gbá ọta. Wọ́n wáá fi ìmoore wọn hàn sí àwọn ará ìjọba ìbílẹ̀ Bomadi fún àtìlẹ́yìn wọn. Wọ́n ní èyí jẹ́rìí sí àjọṣepọ̀ tí ó wà láàárín iléeṣẹ́ ológun àti ará ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí.
Agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Inibehe Effiong ti ṣe àpèjúwe ìwà ìdójútì tí ilé ìgbìmọ̀ hù pẹ̀lú bí wọ́n ti dẹ́kun aṣòfin gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan láti má padà sí ẹnu iṣẹ́ pẹ̀lú wípé ó ti parí sẹ̀ríà oṣù 6 rẹ̀. Lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels ní Effiong ti ní òun rí lẹ́tà tí ilé aṣòfin kọ ránṣẹ́ bí ó ti ní. Ẹ jẹ́ n kà á bí ó ti kọ ọ́ ní èdè Gẹ̀ẹ́sì. "I find the letter of the Senate embarrassing. I find it scandalous. I find it contentious and I find it very disparaging of the sensibility of the Nigerian people because it is simple." Bákan náà ni ó bu ẹnu àtẹ́ lu bí wọ́n ti fi ìpinnu wọn kọ́ ẹ̀sùn tí ó wà nílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ó ní kò yẹ kí ẹ̀sùn tí ó wà nílé-ẹjọ́ jẹ́ ìdí láti má jẹ́ kí aṣòfin yìí padà sí ẹnu iṣẹ́ rẹ̀ lẹ́yìn tí ó ti parí sẹ̀ríà. Ọjọ́ 4 oṣù kẹsàn-án ní ilé aṣòfin kọ lẹ́tà ránṣẹ́ sí Ìyáàfin Akpoti-Uduaghan wípé kò tíì lè padà sẹ́nu iṣẹ́ pẹ̀lú wípé ó ti parí sẹ̀ríà olóṣù 6. Èyí ní ìgbà ìkejì tí ilé aṣòfin ṣe ìdáwọ́kọ̀ fún aṣòfin. Nínú oṣù keje ni ó gbìyànjú àti padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́, ṣùgbọ́n tí ilé aṣòfin kò fún un láǹfààní. Effiong tọ́ka sí fàákájàá àárín Akpoti-Uduaghan àti ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio tí ó yọrí sí bí wọ́n ṣe fún un ní gbèdéke oṣù 6. Ó ní ní báyìí tí wọ́n tún ṣe ìdáwọ́kọ̀ fún un, èyí ṣe àfihàn wípé ó lọ́wọ́ kan ìkà nínú. Ó fi ẹ̀sùn kan Akpabio wípé ó ń fi ipò rẹ̀ ṣe pàṣán ẹ̀san. Ìròyìn jábọ̀ wípé Akpoti-Uduaghan fi ẹ̀sùn ìbálòpọ̀ kan Akpabio. Agbẹjọ́rò yìí ní èyí ti di ìjà tara ẹni, personal matter, kí wọ́n má sọ ọ́ di ìjà ilé aṣòfin, bí ó ti gba Akpabio nímọ̀ràn kí ó jẹ́ kí àkókò àti ìtàn ṣe ìdájọ́. Bákan náà ni ó bu ẹnu àtẹ́ lu ilé aṣòfin bí ó ti ní ìgbésẹ̀ wọn sí Akpoti-Uduaghan yóò sọ Nàìjíríà di yẹpẹrẹ lágbàáyé. Ó ní kò bójúmu kí àwọn ará constituency Natasha jìyà fún oṣù 6 látàrí wípé ó kọ̀ láti pààrọ̀ àga. Ó ní kò sí òfin tí ó ṣe àtìlẹ́yìn fún èyí nítorí ìdojúkọ tí Natasha ní pẹ̀lú Akpabio ní ogúnjọ́ oṣù kejì níbi ìgbẹ́jọ́ tí ń lọ lọ́wọ́ ò tó ohun à ń dá sẹ̀ríà sí, kí ilé aṣòfin tètè pè é padà sẹ́nu iṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Àkọọ́lẹ̀ láti ọ̀dọ̀ àjọ Independent System Operator (ISO) ti ṣe àfihàn wípé ẹ̀rọ amúnáwá orílẹ̀-èdè National Grid tún ti dẹnu kọlẹ̀ lówùúrọ̀ òní láàárín aago 11 òwúrọ̀ sí 12 Ọjọ́rú tí ó sọ ìlú Àbújá sínú òkùnkùn birimùbirimù. Nígbà tí wọ́n ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, iléeṣẹ́ apínnáká Àbújá AEDC sọ nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sí àwọn oníbàárà wọn wípé àwọn pàdánù agbára láti National Grid láàárín aago 11 kọjá ìṣẹ́jú 23, èyí sì ti kó bá iná ní gbogbo agbègbè, ṣùgbọ́n kí wọ́n fi ọkàn balẹ̀ wípé àwọn ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn láti rí i dájú wípé iná padà ní kíákíá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá ti ṣe àkọọ́lẹ̀ ẹ̀sùn ìjà inú ilé, domestic assault, tí ó ní í ṣe pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 8 kan, àbúrò rẹ̀ lóbìnrin ọmọ ọdún 3 àti ìyá wọn tí wọ́n fi tipátipá lé kúrò nílé lọ́gànjọ́ òru pẹ̀lú ọmọ ọwọ́ ọmọ oṣù 9. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Àbújá Josephine Adeh sọ nínú àtẹ̀jáde òní wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lánàá ọjọ́ 9 oṣù kẹsàn-án. Ó ní bí àwọn ṣe gba ìpè pàjáwìrì, distress call, lórí ẹ̀sùn ní DPO àgọ́ ọlọ́pàá Mpape darí àwọn òṣìṣẹ́ Gender Unit lọ ibi ìṣẹ̀lẹ̀. Pẹ̀lú àjọṣepọ̀ Ministry of Women Affairs ni wọ́n fi rí àwọn ọmọ wọ̀nyí gbà kalẹ̀. Ọ̀kan nínú wọn ní àpalára. Lẹ́yìn èyí ni wọ́n tọpinpin ìyá wọn kí wọ́n tóó ṣe àmójútó gbogbo wọn nípamọ́. Josephine ní àfúrásì bàbá wọn David Tasso, ẹni ọdún 55, 45, ti ara rẹ̀ mọ́ inú ilé tí ó ní ilẹ̀kùn ayẹta, bullet-proof door, bí ó ti dìhámọ́ra ogun. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyànjú, wọ́n ráàyè fi ọwọ́ ṣìnkún òfin mú un láì fi ara pa, ṣùgbọ́n wọ́n bá oríṣiríṣiì ẹsíbíìtì ní ọwọ́ rẹ̀ bíi ìbọn pump action, ìyẹ̀fun àti egbòogi olóró. Wọ́n ti mú un lọ fún àyẹ̀wò egbòogi olóró gẹ́gẹ́ bíi ara ìwádìí rẹ̀ tó ń lọ lọ́wọ́. Kọmíṣánná ọlọ́pàá wàá gbóríyìn Fún Ministry of Women Affairs àti àwọn ará àdúgbò tí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí lórí ìgbésẹ̀ wọn àti dènà ìjàm̀bá. Ó wáá rọ gbogbo àwọn tí wọ́n bá ara wọn nínú irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí, domestic violence, kí wọ́n máa sọ̀rọ̀, bí ó ti fi dá àwọn olùgbé lójú wípé àwọn ní ojúṣe láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Arábìnrin ará ilẹ̀ United States kan ní ṣeéṣe kí ó rí ẹ̀wọ̀n ọdún 6 he látàrí wípé ó ṣe ìforúkọsílẹ̀ ajá rẹ̀ láti lè bá wọn kópa nínú ètò ìdìbò. Laura Yores, ẹni ọdún 62, ni ó ṣe àfihàn ajá rẹ̀ Maya Jane tí ó wọ sítíkà tí wọ́n kọ "Mo ti dìbò (I voted)" sí lára lẹ́yìn ìdìbò gómìnà California ní 2021. Àfihàn mìíràn tún jẹyọ nínú oṣù kẹwàá ọdún 2024 tí ó ṣe àwòrán ajá yìí pẹ̀lú táàgì tí wọ́n kọ "Maya is still getting her ballot". Pẹ̀lú wípé ajá yìí ti kú, Yores ṣe àfisùn ara rẹ̀ sí ọ̀dọ̀ àwọn aláṣẹ lórí jìbìtì ìbò ọdún tí ó kọjá. Ilé-ẹjọ́ Local District ṣe ìwádìí kí wọ́n tó fi oríṣiríṣi ẹ̀sùn kàn án. Lára rẹ̀ ni ṣíṣe ayédèrú ìwé-ẹ̀rí ìdìbò fún ohun tí kò lẹ́tọ̀ọ́ àti ṣíṣe àkọọ́lẹ̀ orúkọ ohun tí kò sí láyè láti dìbò. Lẹ́yìn àfihàn ráńpẹ́ nílé-ẹjọ́ lánàá níbi tí kò ti bẹ̀bẹ̀ bóyá òun jẹ̀bi tàbí òun kò jẹ̀bi ẹ̀sùn, agbẹjọ́rò rẹ̀ ní oníbàárà rẹ̀ mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ yìí láti lè ṣe àfihàn ìwà ìbàjẹ́ tí ó wà lórílẹ̀-èdè, ṣùgbọ́n ó kábàámọ̀ lórí ìgbìyànjú rẹ̀ tí kò mọ́gbọ́n dání láti fi tú àṣírí kùdìẹ̀kudiẹ tó ń lọ lórí ètò ìdìbò. Pẹ̀lú èròńgbà àti ṣàfọ̀mọ́ rẹ̀ lórí bí ó ti ṣe àfihàn wípé ajá pàápàá lè ṣe ìforúkọsílẹ̀. Agbẹjọ́rò ní èròńgbà Yores ní láti mú kí àwọn aláṣẹ ronú àti ṣe ìwádìí lórí ètò ìdìbò kí àyípadà lè wà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.